Ìbùkún ti yarí o, Ìbùkún ti yarí o. Ọ̀rọ̀ Muyideen ó mà tún gba bòmí yọ. Ọlọ́run máa ń jẹ́ kí Muyideen ṣẹ̀wọ̀n. Muyideen, mo bẹ́ gbàdúrà ò ní ṣẹ̀wọ̀n o nílé tó kó sí yìí o. Ẹ afáwa Kamorudeen, wọ́n pe Ìbùkún ní live tí mo wò ó. Wọ́n ní Ìbùkún jọ̀ọ́, bí tọ́rọ̀ dé dúró yìí, sọ òótọ́ o, bí táwọn bá padà gbọ́ lẹ́yìn pé irọ́ ló pa fáwọn, àwọn ò ní wọn lábọ̀ fún ẹ o. Kí ló wà láàrin ìwà àti Àgbàlá Gabriel? Ọ̀rọ̀ yẹn tẹ̀ kọ́ fọ́nì sí èmi gbọ́ngbà. Mo gbọ́ pé ah, ṣé àfa yìí o, ṣé ẹ gba Ìbùkún gbọ́ látọjọ́ yẹn ni? Wọ́n nínú àwọn fẹ́ mọ̀ fúnra wọn ni, àwọn fẹ́ mọ̀ ìdí ọ̀rọ̀ yẹn fúnra wọn. Ìbùkún dẹ̀ gbé Bíbélì táwa ọmọ ẹlẹ́yìn Kristi tá gbàgbọ́, ó dẹ̀ sọ wípé tó bá jẹ́ wípé Àgbàlá Gabriel tí ẹ̀rọ lọ́kàn ẹ̀ pé ọmọ yìí jẹ́ kí n dẹnu kọ́, tàbí ó dẹnu kan rí débi pé àwọn ẹjọ́ ní àjọṣepọ̀, pé gbogbo ègún tó wà ní Bíbélì kò jẹ́ tòun, pé ṣùgbọ́n tó bá jẹ́ wípé irọ́ ni Muyideen pamọ́ àti àwọn èèyàn ẹ̀, pé gbogbo ègún tó wà nínú Bíbélì kò jẹ́ ti Muyideen àtàwọn tó ń support ẹ̀. Ó tẹ̀ dárúkọ woman kan, kíní kan Kọ́ládé, ṣé mo ti gbàgbé orúkọ woman blogger kan tí mo padà sọ̀rọ̀ fún náà, tí mo sọ fún wọn pé kí wọ́n jáwọ́ nínú kátikáti tí wọ́n sọ ní ọjọ́ yẹn. Woman ìyá àgbàlagbà kan báyìí tí mo ní mi ní bú wọn. Àwọn tó wá gbé ọ̀rọ̀ yẹn lé ní sinmi tí wọ́n padà sọ lọ sọ kiri ọ̀rọ̀ lẹ́gbọ́n, ọ̀rọ̀ yẹn ti kúrègbé kúrègbè tẹ́lẹ̀ tẹ̀mú pé jọ́ tèmi gan tẹ́bà gbàgbé, ẹ̀yọ́ olólùfẹ́ mi, jọ́ tèmi gan sọ̀rọ̀ yẹn tí mo sọ wípé à pé mo gbọ́ pé wọ́n ní Muyideen àti ẹ pé tí mo ní mo gbọ́ pé ìyàwó Muyideen àti Àgbàlá Gabriel pé wọ́n ṣe wọléwọ̀de. Ṣé mo kẹtẹ́ fojú èmi gan rí? Ṣé mo kẹtẹ́ fojú mi rí? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ mo tẹ́ fojú mi rí. Ìyá tó gbé ọ̀rọ̀ yẹn jáde, tó gbé information yẹn jáde, kìíní kan Kọ́ládé, mo gba orúkọ yẹn mò ń wá o. Ó tún wá padà gbọ́rọ̀ yẹn sórí báyìí, ó tún wá padà àná sí kiri báyìí pé à ṣe ẹ̀ gbọ́ ni, ṣe ẹ̀ gbọ́ pé nǹkan tó gbé àgbà tó gbé Muyideen kó lọ́dọ̀ Àgbàlá Gabriel ni pé Muyideen àti pé ìyàwó Muyideen àti Àgbàlá Gabriel ti wọlé wọ́de. Gbogbo ẹ̀sùn tí Muyideen fi kan Àgbàlá Gabriel náà dọ̀ ọ̀gá Oríyọmí Hamzat pé wọ́n na òun fẹ́ òun ní the freedom, ìyá yẹn ò sọ yẹn mọ́. Ọ̀rọ̀ mi ló ń sọ, ta ló fi ràn? So ara nǹkan tó jẹ́ kí Ìbùkún yarí yẹn wípé ìbanilórúkọ yìí jẹ́ ó tó gẹ́, ó tó gẹ́ pé máa yóò sọ̀rọ̀ sí òun rí, ẹ̀dẹ̀ ń ba òun lórúkọ jẹ́, pé sẹ́yìn mọ̀ pé orúkọ tó ń lẹ̀ ń bàjẹ́ ni kúrẹ́ tí tó bá gbà ló lè gbọ́ àbọ̀. Ṣé mo wà ló ń fẹ́ máa wá sórí social media máa defend ara ni pé tó bá jẹ́ pé Àgbàlá Gabriel sọ̀rọ̀ sí òun rí pé òun fẹ́ fẹ́ òun tàbí òun tẹ̀ nífẹ̀ẹ́ òun tàbí káwọn jọ máa ṣe wọléwọ̀de, pé gbogbo ègún tó wà ní Bíbélì kò jẹ́ tó, ṣùgbọ́n tó bá jẹ́ irọ́ ni, gbogbo ẹni tẹ́ ń parọ́ mọ́ òun, tẹ́ ń parọ́ mọ́ yìí, ó ní gbogbo eyín pátápátá lè gún yẹn máa bá tọmọtọmọ. Àjẹsàmí ó wá ní òun á fẹ́ àsìkò yìí kì í yín nílọ, pàápàá Muyideen. Ó ní Muyideen, ó ní òun kí Muyideen lọ bí tọrọ dédó yìí pé tóun bá padà tó gbọ́ ọ̀rọ̀ yẹn mọ́, pé òun máa gbé Muyideen lọ ilé ẹjọ́ o. Ọdún mo sọ pé kọ́lọ́ má jọ sẹ́wọ̀n torí ẹ̀sùn bá ní lórúkọ jẹ́ ni, ó bà lórúkọ jẹ́ ni náà, ó bà lórúkọ jẹ́ ni. So ọlọ́mọdé káwọn àfa Muyideen kí wọ́n sì ní ẹ̀wọ̀n. Sẹ́wọ̀n pàpà Àgbàlá Gabriel sọ̀rọ̀ torí ìyẹn dẹ̀ burú ju kó sọ̀rọ̀ lọ. Sẹ́rí Àgbàlá Gabriel tó sọ̀rọ̀ yẹn, ó burú ju ẹni tó sọ̀rọ̀ lọ, torí áńgẹ́lì tó ń lo arákùnrin yẹn, àwọn áńgẹ́lì yẹn tó ń lo wọ́n strong gan. Yàrá àtúbọ̀tán gbogbo àwọn tó ń bà lórúkọ jẹ́ yìí, yàrá àtúbọ̀tán wọn bó ṣe máa rí, yàrá àtúbọ̀tán mọ́ ó kàn jẹ́ pé ńgbà míì tọ́mọ mi bá ń jìyà wọn onímọ̀ pé ẹ̀ṣẹ̀ àwọn òbí ló fa ìyà sórí ẹ̀. Yàrá àtúbọ̀tán wọn bí ó sì bí bàbá yẹn ò sì sọ̀rọ̀ yẹn, yàrá nǹkan tó ju wọn máa rí. So ṣùgbọ́n Ìbùkún ti sọ wípé sùúrù yẹn ti tó, òun ti ní sùúrù tó ń tóun èèyàn lẹ́ra ara lòun. Ó tẹ̀ sọ̀rọ̀ kan wípé òun ò mọ̀ pé Muyideen lè wà parọ́ mọ́ òun bẹ́ẹ̀ lójú gbogbo ayé ní Muyideen tó ṣe pé òun ló ń léun kiri, tó ń léun kiri, àti mo fẹ́ fẹ́ yín, àti mo mọ̀ nífẹ̀ẹ́ yín, àti ẹ̀ ní rẹ́fà ẹ̀ nírogún. Ó ní òun ò tí gbà fún tó fi lọ sọ fún Àgbàlá Gabriel pé bàbá, mo ti rí ẹnìkan tí mo fẹ́ fẹ́ ọ. Àgbàlá Gabriel ní Muyideen, mo dẹ̀ ní èèyàn tí lọ́kàn mi ò dẹ̀ lè mo fẹ́ kó fẹ́yàn lókè òkun ní ara bàbá, mo ti ní èèyàn tí ń fẹ́ nínú ìjọ yìí o. Ó ní àwọn ọ̀dà àwọn fẹ́ ló ń tọ̀ ló wá sọ fún pé òun ti sọ fún bàbá pé wọ́n ti rí òdodo. So kódà tẹ́ bá wo gan, I'm very sorry to say this, I'm very sorry to say this. Muyideen ò worth lady yẹn, to be sincere. Mi ì mọ orí ogun tó ń jà lady yẹn tó gbé lọ́dọ̀ Muyideen. Mi ì mọ orí ogun tó ń jà. Kò worth ẹ̀. Kò worth ẹ̀. Kò worth ẹ̀ rárá tọ́. Ṣùgbọ́n ẹnìkan tẹ̀ wá padà já wa sí àwọn nǹkan kan yẹn, kankan tèmi náà wá reason sí. Ó ní ṣàrò pé kì í ṣe ìyá Muyideen ló padà ń ṣe ọmọ ẹ̀ sá. Àmọ́ ní à ọ̀rọ̀ yìí tóbi bá máa ṣe wá sọ tí máa lórí program. Ó ní kí n sọ pé àwọn tí òye ayé yé nínú àwọn tí ó ń wò mí, wọ́n máa reason pẹ̀lú mi. Ó nítorí pé Muyideen fi ìyá yẹn wọlé gan lọ́jọ́ tí Àgbàlá Gabriel meet ìyá yẹn. Àwọn gbólóhùn kan jáde lẹ́nu Muyideen tí gbólóhùn yẹn ò gbọdọ̀ jáde lẹ́nu ọmọ síyà. Àkọ́kọ́, báyà ṣe ni Muyideen tẹ parọ́ mọ́ ìyá yẹn gan, pé Muyideen tó lè parọ́ bàtàbàtà mọ́ Ìbùkún, tó lè parọ́ bàtàbàtà mọ́ Àgbàlá Gabriel, tó lè sọ wípé bàbá, tó sọ fún Àgbàlá Gabriel pé bàbá bẹ́ẹ̀ sì dúró ìbò lè tà yín, pé definitely lára àwọn ọ̀rọ̀ tí Muyideen sọ sí ìyá ìjọ yẹn tàbí tó sọ nípa ìyá níwájú Àgbàlá Gabriel, irọ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n ìyá yẹn fi ṣe inú ẹ̀ pé, ṣùgbọ́n ìyá yẹn ó fi ọ̀rọ̀ ṣe iṣó inú ẹ̀ kú àmúmọ́ra tó rú èèyàn tó jẹ́, rú èèyàn tí ìyá yẹn jẹ́. Ó mọ̀ tó máa dí pẹ̀lú Muyideen pé ẹ̀hẹ́n, èmi ló fi wọlé báyìí, wọn ò ní sọ̀rọ̀, àmọ́ wọn ó dojú ọ̀hún bodè. Ó ní òun ló fà á táyé Muyideen fi wàrà bó ṣe rí. So possible? Ṣé ìyá, ṣé ẹ má bínú, ṣé possible kí ìyá máa ṣe ọmọ ẹ̀ sá? Èmi ò sọ pé ìyá Muyideen ṣe ọmọ ẹ̀ ṣe Muyideen, but bọ́ ẹ̀ sínú fẹ́ ni ẹni pé ah ah, so possible kí ìyá kí ẹ ṣe ẹ ṣe rí ìyá tó ṣe irú ẹ̀ sọ ọmọ rí ni? Èmi bá bẹ́ ni ẹ hágì pé kò possible. So possible sir? So possible ma? Then ìbéèrè táwọn àwọn padà ń béèrè ni wípé kí ni ìgbésẹ̀ tí àwọn family Muyideen gbé lórí ọ̀rọ̀ yìí láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, tọ́rọ̀ ẹ ti bẹ̀rẹ̀? Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ kankan, wọ́n sì bẹ́ẹ̀ nípa àwọn ò gbọ́ ni. Definitely inú wọn ò dùn sórí rẹ̀ Muyideen tẹ́lẹ̀ nìyẹn, pé tí wọ́n bá dùn sórí rẹ̀, wọn nígbà kó padà lọ ẹ̀yìn. Àtẹ̀gbọ́n ẹ̀ o, àtàbúrò bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀, ká nínú wọn bá dùn sórí rẹ̀ tó ṣe tẹ́lẹ̀, wọn nígbà kó padà lọ ẹ̀yìn. So gbogbo wọn sì bẹ́ẹ̀ nípa àwọn ò gbọ́, wọn sọ̀rọ̀ kankan, wọn sọ̀rọ̀ kankan rárá àtọ̀. So àmọ́ paríparí ẹni pé Ìbùkún ó ti sọ fún gbogbo ẹ̀yin onítùkùtù pé tó bá jẹ́ pé lóòótọ́ lòun àtàgbàlá Gabriel ṣe wọléwọ̀de, gbogbo ègún tó wà ní Bíbélì kò jẹ́ tó, ṣùgbọ́n tó bá ti rí bẹ́ẹ̀, ó ní ajẹ́ tiyín. Ìbùkún ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àwọn èèyàn dẹ̀ ti bá sàmì. So ẹ̀yin náà jáwọ́ lórí ọ̀rọ̀ wọn, ẹ fi Ìbùkún sílẹ̀, you live life rẹ̀, ẹ jẹ́ kọ́mọ yẹn kó ayé ẹ̀ gbé. Ẹ fi Muyideen náà sílẹ̀ sáyà rẹ̀. Ṣùgbọ́n kan tó lè mú wa padà jáde Muyideen pé tí Muyideen bá continue láti máa ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́, àní gbà o. Ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel, ó lè máa live life ẹ̀ bó ṣe wù, kò sí ètò kan wà àkíṣe bí Muyideen káàkiri náà ló ní bùkátà tẹ̀ tó ń gbọ́. So kì í sọ̀rọ̀ Muyideen nìkan la fẹ́ gbé sórí, ṣùgbọ́n kó fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀, kó fi máa yẹ lọ́rùn sílẹ̀, kó dẹ̀ fi Ìbùkún lọ́rùn sílẹ̀. Ó jẹ́ ibi tí ọ̀rọ̀ dé dúró. Adọ́madé lórúkọ mi. Ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí, ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi, Adọ́madé TV. Ẹ máa gbàdúrà fún wa. Ẹ lọ subscribe o, ẹ lọ subscribe. Ire, ó dàbọ̀.